Torí tọlọ́hun.
Torí tọlọ́hun.
Mi ò dá padà fún yín.
Àwọn ò dá padà fún yín o.
Mi ò tiẹ̀ tó dá padà.
Bàbá Lágége làwọn ò tiẹ̀ tó bẹ̀ kẹ́ tọrọ nǹkan káwọn wá dá padà.
Àmọ́ mò ń bẹ̀ wọ́n ni.
Àmọ́ àwọn tún bẹ̀bẹ̀ ní.
Ṣé rí gbogbo àwọn jàmọ́ tí wọ́n wà?
Ṣé gbogbo àwọn jàmáà tí wọ́n wà yìí?
Òbí kọ̀ọ̀kan.
Òbí kọ̀ọ̀kan.
Oríire tí wọ́n ó ṣe lénìí.
Oríire tí wọ́n ṣe lónìí tí wọ́n kọ́ nù tàn àwọn ọmọ wọn lónìí o.
Àtàwọn ọmọ tó ń gba ṣàhádà.
Àti gbogbo àwọn ọmọ tí wọ́n gba ṣàhádà.
Wípé ẹ wà ń bí.
Ipe bàbá wa ìmáàmù àgbà nílọrin wà níhìn.
Ẹ sì ṣàdúrà fún wọn.
Ẹ sì ṣàdúrà fún gbogbo àwọn. Ẹlẹ́ẹ̀kan sí.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n láwọn fẹ́ tọrọ nǹkan lọ́dọ̀ bàbá wa tí wọ́n gbà wọn lálejò.
Mudirul Markaz.
Bàbá Mọ̀lánà Mudirul Markaz.
Mudiru Markaz al-Umm.
Bàbá Mudirul Markaz al-Umm.
Mudiru Markaz al-Umm.
Mudiru Markaz al-Umm.
Bí Agége.
Bí Agége.
Mo ní tọrọ, mo ní tọrọ lọ́dọ̀.
Wọ́n láwọn ní ìtọrọ kan lọ́dọ̀ yìí, kẹ́ dákun ẹ gbà lọ́wọ́ àwọn.
Ẹ dákun.
Wọ́n ní kẹ́ dákun.
Ẹ dákun.
Wọ́n ní ẹ dákun.
Ọfọlọ́n bẹ̀ yín.
Ah, kẹ́ tó sọ̀rọ̀ ẹ má ti fi Ọlọ́run sí. Ah, bàbá wa Lágége ní tó bá ṣe é gbà ní ẹ má ti fi Ọlọ́run sí àtànẹ́bì tí ó wà jẹ́ pé ẹ pàṣẹ fáwọn.
Tọ́da.
Ẹ̀hẹ́n.
Kí n kọ́kọ́ sọ náà àbí? Ipe kí n kọ́kọ́ sọ náà.
Ẹ pé kẹ́kọ̀ọ́ sọ náà.
Mo fẹ́ lọ́dọ̀ gbogbo àwa tá a wà ń bí.
Wọ́n ní àwọn bẹ́ẹ̀ lọ́dọ̀ gbogbo àwọn tá a wà ní àhín.
Kárí gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí.
Gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ tẹ́ ń dunnú tẹ́ ń rẹ́rìn-ín bẹ̀ yẹn, ẹ dákun ẹ sinmi náà.
Ẹ dákun, ẹ dára ẹ farabalẹ̀ ní.
Ẹ dákun ẹ farabalẹ̀, ẹ fojú sí ọ̀nà ọ̀kan báyìí.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Ẹni ẹ dákun, ẹ dákun.
Àkọ́kọ́ ní tí mò ń tọrọ pé kí wọ́n yọ̀ọ̀dá fún mi.
Àkọ́kọ́ táwọn ń tọrọ pé kí wọ́n yọ̀ǹda bá wọn.
Erigun àkọ́kọ́ ìyọ̀dọ̀ ọ̀hún.
Erigun àkọ́kọ́ yọ̀ǹda náà.
Kí gbogbo wa kọ́ máa pọ̀ ẹnìkan tí yóò yòǹbó ànábì lẹ́ẹ̀mẹ́ta.
Kó mọ̀ pẹ́ nìkan kan wa tí ò ní Yorùbá ní Muhammad lẹ́ẹ̀mẹ́ta. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Àmín mẹ́ta.
Àmín. Àmín. Àmín ya Allah.
Salatul Fatih kọ̀ọ̀kan.
Salatul Fatih.
Kí gbogbo wa dákun ká ké.
Kí gbogbo wa ká dákun ká ké dáadáa.
Fún ànábì àti gbogbo àwọn
Fún àná Muhammad àti gbogbo ibi tí ó bá tún lọ dáadáa àwọn sábẹ́ rẹ̀. Allahumma salli ala sayyidina Muhammadin al-Fatih lima ughliqa lima sabaqa nasir al-haqqi bil-haqqi wal-hadi ila siratikal mustaqim wa ala alihi haqqa qadrihi wa miqdarihi al-azim.
Nínú.
Nínú tọrọ àwọn.
Nínú tọrọ mi kí wọ́n dákun.
Wọ́n dákun, wọ́n tẹ̀ yọ̀ǹda fún yín pé kẹ́ ṣàdúrà fún Muhammad.
Ìtọrọ ẹlẹ́ẹ̀kejì.
Ìtọrọ ẹlẹ́ẹ̀kejì táwọn fẹ́ lọ́dọ̀ wọn.
Wọ́n ní pé kì í ṣe gbogbo èèyàn lọ́lọ́run máa dáhùn béèrè rẹ̀.
Kì í ṣe gbogbo èèyàn lọ́lọ́run máa dáhùn béèrè rẹ̀ lóòótọ́.
Ó láwọn tí máa dáhùn béèrè wọn.
Ó láwọn ẹ̀ṣà tọ́lọ́run máa dáhùn béèrè wọn.
Ọlọ́run tó wá fi sínú àwọn ẹni ẹ̀ṣà rẹ̀ tí dáhùn tó dáhùn béèrè fún wọn.
Ọlọ́run tó fi yín sínú àwọn ẹ̀ṣà èèyàn tí máa dáhùn béèrè tá bá béèrè lọ́dọ̀ Ọlọ́run.
Fún.
Fún.
Ọlọ́run ọ̀hún.
Ọlọ́run náà.
Àjẹ́ ní ọpẹ́.
Alájẹ́ ní ọpẹ́.
Ká sọ fún kó ṣeun nígbà tó ṣe kó ṣeun.
Ká sọ fún kó ṣeun nígbà tó ṣeun àrà.
Béèyàn bá Ọlọ́run bá ṣeun fẹ́ dà ẹ́, ó ní retí kẹ́dà ọ sọ fún un wípé kò ṣeun.
Bẹ́ẹ̀ Ọlọ́run bá ṣeun fẹ́ dà ó dédi kí ẹ̀dá ó sọ pé Ọlọ́run ò ṣeun.
Yóò sì dùn mọ́.
Yóò wá dùn mọ́ Ọlọ́run.
Yóò sì fi ṣe ohun míì tó tún dáa jù yìí lọ.
Yóò sì tún fi ṣe ohun míì tó tún lágbára tó dáa jù tí èèyàn ń dúpẹ́ lé lórí lọ.
Mo fẹ́ kí gbogbo wa tó rọ Ọlọ́run àtànẹ́bí o.
Torí Ọlọ́run àtàní Muhammad.
Lẹ́yìn yọ̀dá tí mo gba yọ̀dá yìí o.
Ìyọ̀ǹda táwọn gbà lọ́dọ̀ bàbá.
Bisimilayi wa duha ẹyọ kan.
Bisimilayi wa duha ẹyọ kan.
Àyà kọ̀ọ̀kan mẹ́ta bẹ̀ á máa kórè lẹ́ẹ̀mẹ́ta mẹ́ta.
Àyà kọ̀ọ̀kan mẹ́ta bẹ̀ á máa wá kórè lẹ́ẹ̀mẹ́ta mẹ́ta.
Ẹni ake sọ́dọ̀ Ọlọ́run fún.
Ẹni ake sọ́dọ̀ Ọlọ́run fún.
N ta fi béèrè lọ́dọ̀ Ọlọ́run fún.
N ta fi béèrè lọ́dọ̀ Ọlọ́run fún.
Ó wà wà ń bẹ̀.
Ó wà nínú n ta fẹ́ kéye o.
Ẹni àtòrí ẹ̀ ké sọ́dọ̀ Ọlọ́run.
Ẹni tá a torí ẹ̀ ké sọ́dọ̀ Ọlọ́run.
Òun náà lẹni tọ́lọ́run gbàdúrà àwọn àgbàlagbà nítorí ó gbàdúrà àwọn àgbàlagbà lérí ẹ̀.
Ẹni tí òun náà lẹni tọ́lọ́run gbàdúrà àwọn àgbàlagbà lára rẹ̀ lórí ẹ̀.
Ta ni?
Ta wá lónítàn?
Olúwa ẹ̀ lẹni tèmi rẹ̀ pé tì yìí.
Òun náà lẹni tèmi pẹ̀lú rẹ̀ tá a jọ pé sí gbogbo ayé yìí.
Tó ṣe é ní àpétì.
Ọlọ́run ṣe ẹni náà lápẹ́tì ayé.
Ẹni tí gbogbo ayé wọ́n máa ń pé tì í fún rere.
ní gbogbo ayé Wọ́n á máa pé tì í náà ni.
Fún rere.
Fún ire ire ire.
Ta lolúwa rẹ̀?
Táwa ló ń tọ̀hún?
Sheikhuna.
Sheikhu náà.
Habibul Malayin.
Habibul Malayin.
Habibul.
Habibul.
Sheikh Habibullah.
Habibullah.
Adam.
Adam.
Abdallah.
Abdullahi.
Habibullah.
Habibullah.
Al-Alori.
Al-Alori.
أدام الله حياته ونصره.
Dákun dákun tó lọ Ọlọ́run.
Ẹni ká ẹja kádàkùn torí Ọlọ́run.
Lọ́tọ̀ wà dùhà ni o.
Wà dùhà ni o.
Ake sọ́dọ̀ Ọlọ́run.
Ake sọ́dọ̀ Ọlọ́run.
Fún wọn.
Fún ẹrú Ọlọ́run náà tí ń jẹ́ mùdírù tiwa.
Bí ọba adé ní dáadáa yìí.
Tí ó bá wa dé dáadáa.
Ibi tó bá a dé.
Ibi tí bàbá náà bá a dé ní dáadáa yìí.
Fún wọn.
Fún wọn.
Kọjọ́ ṣe kó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Kí Ọlọ́run ó ṣe é níṣe ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Àmín.
Kọ́ wá ṣe ní tí ò ní lópin.
Kọ́lọ́run wá ṣe iṣẹ́ náà ní tí ò ní lópin lọ́wọ́ wọn.
Yóò máa lọ bá wọn.
Tí ó máa lọ bẹ́ẹ̀.
Abadan.
Abadan.
Wasarimadan.
Wasarimadan.
Òun ni ipa rẹ̀ sì ká.
Apá Ọlọ́run dẹ̀ ká o.
N fẹ́ kábí nǹkó òun sí náà.
Ó fẹ́ ká kú bẹ̀ òun kó òun ṣe ń ta bá béèrè ni.
Máa fẹ́ kéye kẹ́mi rẹ̀ ọjọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Kí gbogbo wa lápapọ̀ kájọ ké bẹ́ẹ̀ kó dẹ̀ ti ń bẹ lórí mẹ́rin àgbáyé táwọn náà gbọ́ wa bá a ti ń sọ yìí káwọn náà ké níbi tán bá wà.
Kọ́dákun.
Ee kẹ́dàkùn.
Surata wa duha.
Suratu Duha.
Surata wa duha. Surata Wa duha.
Wa duha. Wa duha.
Aya kọ̀ọ̀kan mẹ́tẹ̀ẹ̀ta kọ́kọ́.
Aya kọ̀ọ̀kan mẹ́tẹ̀ẹ̀ta àkọ́kọ́ ni.
Àákòrì ẹ̀ ń gbà mẹ́ta mẹ́ta.
Àkórí ẹ̀ pa mẹ́ta mẹ́ta.
N ta fi béèrè nù.
N ta fẹ́ béèrè nu lọ́dọ̀ Ọlọ́run.
Ẹni tá a sì béèrè fún ni.
Ẹ̀ ń tà sí béèrè fún rẹ o.
Dákun Ọlọ́run.
Dákun Ọlọ́run.
Máa bá wa síbẹ̀ lọ péré.
Máa bá wa ṣèkẹ́ yẹn, àánú yẹn, oore yẹn, ìyọ́nú Ọlọ́run yẹn kó máa lọ bẹ́ẹ̀ lọ gbére.
Àmín.
Bisimilahi wa duha.
Bisimilahi rahman rahim.
Bisimilahi rahman rahim wa duha.
بسم الله الرحمن الرحيم والضحى.
Kájọké kájọké.
بسم الله الرحمن الرحيم والضحى والليل إذا سجى.
Ma wadda'aka rabbuka wa ma qala.
ما ودعك ربك وما قلى.
Ma wadda'aka rabbuka wa ma qala.
ما ودعك ربك وما قلى.
Ma wadda'aka rabbuka wa ma qala.
ما ودعك ربك وما قلى.
Walal akhiratu khairun laka minal ula.
وللآخرة خير لك من الأولى.
Walal akhiratu khairun laka minal ula.
وللآخرة خير لك من الأولى.
Walal akhiratu khairun laka minal ula.
وللآخرة خير لك من الأولى.
Walasawfa yu'tika rabbuka fatarida.
ولسوف يعطيك ربك فترضى.
Walasawfa yu'tika rabbuka fatarida.
ولسوف يعطيك ربك فترضى.
Walasawfa yu'tika rabbuka fatarida.
ولسوف يعطيك ربك فترضى.
Alam yajidika yatiman fa'awa.
ألم يجدك يتيما فآوى.
Wa wajadaka dallan fahada.
ووجدك ضالا فهدى.
Wa wajadaka ailan faghna.
ووجدك عائلا فأغنى.
Amma al-yatima fala taqhar.
أما اليتيم فلا تقهر.
Wa amma as-sa'ila fala tanhar.
وأما السائل فلا تنهر.
Wa amma bi ni'mati rabbika fahaddith.
وأما بنعمة ربك فحدث.
Àmín mi rẹ mẹ́ta mẹ́ta.
آمين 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 يا الله.
Ọlọ́mọ bá gbá lọ gbére. Ó di méjì.
Ọlọ́mọ gbà á lọ bẹ́ẹ̀ gbére.
Ìbéèrè mi kejì.
Ìbéèrè wọn ó di méjì.
Ìtọ́rọ̀ mi, ìtọ́rọ̀ mi ẹlẹ́ẹ̀kejì. Ìtọ́rọ̀ mi ẹlẹ́ẹ̀kejì.
Ìtọ́rọ̀ àwọn bàbá ẹlẹ́ẹ̀kẹta.
Náà wá nìyí.
Òun wá rèé o.
Ọlọ́run.
Ọlọ́run o.
Tó ṣe bàbá wa múri, bàbá wa Sheikh Adam Abdallah Habibullah Al-Ilori.
Bàbá Ọlọ́run tó ṣe bàbá wa Sheikh Adam Abibulayi Abdullahi Lalori.
Tó ṣe wọ́n ní Kaabatan. Èyí tí ó bẹ̀rẹ̀ ni.
Èyí tí ó jẹ́ pé ó bẹ̀rẹ̀ ni.
Kò fòpin ìgbà tí ó parí hàn wá.
Ọlọ́run ò fi òpin ìgbà tí ó parí hàn wá o.
Bí irú Kaaba táwọn.
Bí irú Kaaba tá ń lọ.
Táwọn lọ lọ́dọọdún náà ni.
Alọ́ lọ́dọọdún náà ni.
Ṣé wọ́n bẹ̀rẹ̀ ni?
Ebi wọ́n bẹ̀rẹ̀ níjọ́ kan ni.
Ńgbà wá ní parí ẹ̀.
Ìgbà wa ní parí ẹ̀.
Ẹni ọmọ ẹni tó máa ń ṣe àfọlọ́.
Kò sẹ́ni ó máa bọ́ lọ́hùn o.
Bẹ́ẹ̀ ló ṣe bàbá wa yìí.
Bẹ́ẹ̀ ló ṣe bàbá wa Ádámù ọmọ Abdulbaki ọmọ Abibulayi ọmọ Abdullahi.
Al-Ilori.
Ee, bó ti ṣe nù.
Ọba tó ṣe bẹ́ẹ̀ fún wọn o.
Ọba tó ṣe bẹ́ẹ̀ fún wọn.
Afẹ́ ká torí Ọlọ́run.
Abẹ́ká torí Ọlọ́run.
Káké.
Káké.
Ayatul Kursi yìí.
Ayatul Kursi yìí.
Ẹyọ kan.
Ẹyọ kan.
Gbogbo wa la fẹ́ ká torí Ọlọ́run kájọ papọ̀.
Gbogbo wa ní ká torí Ọlọ́run káké.
Iṣẹ́ rí ọ̀hún.
Iṣẹ́ rẹ̀ náà.
Tó kọjá pé dákun yàlẹ́ náà yé rí.
Yà lọ́nà jẹ́ ń rí kọ́.
Ó kọjá bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ yẹn fọ́ lójú yóò rí.
Bí yẹn bá fọ́ lójú yóò sì.
Ee, bẹ́ẹ̀ yẹn fọ́ lójú yóò rí. Bó bá di létí yóò mọ̀ gbọ́lẹ̀ kan náà.
Dákun Ọlọ́run.
Ọlọ́run dákun.
Bẹ́ẹ̀ ló ṣe o.
Bẹ́ẹ̀ ló mọ̀ ṣe bá dámọ̀.
Dákun.
Dákun Ọlọ́run.
Bí tó wá ṣe dé ìkéde pé ń bẹ̀ náà lágbára rẹ̀ mọ̀.
Ibi tó ṣe é ní babalágége àgbà ibẹ̀ kọ́ lágbára wọ Ọlọ́run mọ tí ó di pé ó ti wá rẹ̀ ẹ́ rẹ̀ ọ́.
Nípa ìgbà tí ibi tí agbára lágbájá máa ló ṣe wọn.
Ibi tágbára lágbájá mọ ló ṣe òun.
Iná kọ́ ní tiẹ̀.
Tiẹ̀ kọ́ tiwọ́ Ọlọ́run kọ́.
Àbí ọkọ̀ dákun.
Àbí ọ̀dàkùn.
Ó ti da tó yìí.
Bó ti dáa tó yìí.
Bá a dìkun.
Báwa dìkun.
Ó tún máa dáa fún bẹ́ẹ̀ lọ gbére.
Báwa dìkun oore náà kó máa dá lọ bẹ́ẹ̀ gbére.
Pẹ̀lú ìyọ́nú rẹ̀.
Pẹ̀lú ìyọ́nú wọ Ọlọ́run.
Tí ìbínú kan ò rí ráyè ń bẹ̀ láyé.
Tí ìbínú kankan ò lè ráyè ń bẹ̀.
Torí pọ̀ sọ fún wa pé.
Torí kò sọ pé.
Ìyọ́nú rẹ̀ làgbà.
Ìyọ́nú wọ Ọlọ́run lágbà.
Gbogbo àwọn tó pè lágbà fún.
Gbogbo àwọn tó pè lágbà fún.
Nǹkan ńlá ni gbogbo wọn.
Nǹkan ńlá ńlá ni gbogbo àwọn tó kọ wọn ò parẹ́.
Àmọ́.
Àmọ́.
Ọwọ́ lòun làgbà.
Òwò á sọ pé òun làgbà.
Ridwanu minallah.
Akbaru. Wallahu ya'lamu ma tasna'un.
Ma Ibi tó wí bẹ́ẹ̀ ní Al-Qur'an ni.
Wọ́n ibi tó wí bẹ́ẹ̀ ń. Lọ́jà emphasize ọ̀kan kan bẹ̀ ń pé yìí ò ní kó ṣe sùúrù dákun.
Ẹ yíwùn náà ni kò ṣe sùúrù dákun.
Jọ máa dọ̀gbẹ́rẹ́gbẹ́.
Kó máa lọ gbére bẹ́ẹ̀ fún Ádámà.
Láyé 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 láyé.
Abdulbaki. Láyé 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 láyé.
Gbogbo wọn kájọ kéne o.
Gbogbo wọn ní kájọ panu pọ̀.
N tá a fi béèrè nù.
N tá a fi béèrè nù ni.
Ayatul Kursi.
Ayatul Kursi yìí.
Bismillahir
الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
Àmín wa mẹ́ta.
آمين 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 يا الله.
Àwọn tí wọ́n fẹ́ béèrè nù.
Tọ́ mẹ́tẹ̀ẹ̀ta tá náà fẹ́ béèrè náà nù.
Èyí pọ̀ ti tán.
Ah, tọ́
Mo ní lára rẹ̀ lára tí wọ́n fẹ́ béèrè.
Ẹni lára bàbá wa àgbà ní lára táwọn fẹ́ béèrè náà nù.
Nígbà tí wọ́n ní kí n kọ́ béèrè náà, kí n má ti bẹ àwọn pẹ̀lú àwọn tí n fi ń bẹ àwọn.
Nígbà wọn ní káwọn kọ́kọ́ béèrè náà kí ẹ má ti bẹ àwọn pẹ̀lú táyẹ fẹ́ wí táwọn ò mọ̀.
Wípé mo fọlọ́run bẹ̀ yín, mo fà nábì
Wípé kótó di pé ẹ bọ́lọ́hún bẹ ẹ̀fà nábì bẹ àwọn.
Ẹ̀ wọ́n láì mo wọ́n là ń gbọ́.
Wọ́n láwọn gbọ́.
Àmọ́ kí n má tí ì fi Ọlọ́run àtànábì.
Àmọ́ ẹ má ti fi Ọlọ́run àtànábì kún.
Kí ni nǹkan náà ná?
Nǹkan náà ná.
Káwọn gbọ́.
Káwọn gbọ́. Bó bá ṣe gbà àwọn gbà bẹ́ẹ̀ bá pa àwọn láṣẹ ni o.
Ó di mẹ́ta. Ah, ẹ̀yìn tiẹ̀ pa wọn ò fi yóò kún o.
Anakumula.
Bàbá mi.
Abakumula.
Lókọ̀ àfa àgbà.
Tó anakumula.
Èyí tó kún.
Ee ètò kún ni.
Tó kún.
Tó kún.
Wọ́n ní pé gbogbo àwọn olóríire tí wọ́n bá ń bí lẹ́nu.
Gbogbo àwọn olóríire ńláńlá táwọn bá yà yín lẹ́nìí.
Ní ọkùnrin àtobìnrin.
Lọ́kùnrin àtobìnrin.
Kún àwọn olóríire.
Kún àwọn olóríire.
Lọ́kùnrin lóbìnrin tá a jọ wá.
Lọ́kùnrin lóbìnrin táwọn jọ wá láti lọrin.
Tó kún ẹ̀yìn tí mo wá bá ń bí lẹ́nu.
Fún àwọn bàbá bàbá àwọn àfa ńláńlá táwọn wá bá níyìn lónìí àtọmọkéwu.
Mo tún kí yín kíra mi pé a kú oríire.
Bàbá ní àwọn tún kí gbogbo wa àtàwọn fúnra àwọn pé gbogbo wa kú oríire.
Bí a bá kí bí mùsùlùmí bá kí mùsùlùmí kó kú oríire.
Bí mùsùlùmí bá kí mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ pé kú oríire.
Ntí máa wí ni pé alhamdulilayi.
Alihamudulilayi, ẹ̀jẹ̀ àjọ wíwẹ̀ papọ̀.
Alhamdulilayi.
Gbogbo akájọ pé alhamdulilayi.
Kájọ pé alihamudulilayi.
Alhamdulilayi.
Ẹ̀ẹ̀mẹ́ta mẹ́ta ni ẹ jáwé o.
Alhamdulilayi rabbil alamin.
Alhamdulilayi rabbil alamin.
Alhamdulilayi rabbil alamin.
Alhamdulilayi rabbil alamin.
Oríire tá a nínú.
Wọ́n ní oríire tá a nínú làwọn dúpẹ́ lé lórí.
Baba Mudirul Markaz.
Baba Mudirul Markaz.
Wọ́n ti tọrọ n ti ń jẹ́ àdúrà tó tọ́.
Wọ́n ti tọrọ tí ń jẹ́ àdúrà tòótọ́.
Fẹ́ni Ọlọ́run kó àjọ sábẹ́ àṣẹ rẹ̀.
Fẹ́ni tọ́lọ̀ ń kó wa jọ sí abẹ́ àṣẹ rẹ̀.
Ṣíṣe yìí tí wọ́n ṣiṣẹ́ yìí.
Ṣíṣe yíhun tí wọ́n ṣe yíhun.
Kòkó nǹkan mi tí wọ́n ṣe, kòkó nǹkan mi.
Kòkun kan míì tó bí wọn tí a sọ pé wọn ò ṣe.
Gbogbo ìtàn ti ṣe yẹn.
Gbogbo ẹni wọ́n ti ṣe yẹn yẹn.
Ta ni?
Ta ni?
Ọba mùsùlùmí ọba wa lọ́rin.
Ọba mùsùlùmí ọba wa lọ́rin.
Shehu. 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 Wallahu ya'simuka minan nas. La takhafu darakan wala takhsha. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Ní wọ́n ti tọrọ.
Bí ẹ ti tọrọ ni.
Gbogbo nǹkan ni wọ́n ti ṣe tán.
Gbogbo nǹkan náà ti ṣe tán pátápátá fún wa ńlọrin àti gbogbo agbègbè ẹ̀.
Ọlọ́njọ́ máa ṣe lọ gbére.
Tọ́lọ̀ ń dákunjọ́ máa ṣe lọ gbére bẹ́ẹ̀.
Wọ́n ti wá jẹ́ ahlu la ilaha illallah.
Kó tó wá jẹ́ alu la ilaha illallah.
Muhammadu rasulullah.
Muhammad rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Níhìn.
Níhìn.
Àti lọ́hùn.
Àti lọ́hùn.
Láyé ní àti lọ́run.
Láyé ní àti lálùkìyàmà.
Àdúrà wa ti dọ́dọ̀ wọn bá.
Àdúrà wa ti dọ́dọ̀ wọn báwọn.
Sàlámà ọ̀nà méjèèjì.
Sàlámù ọ̀nà méjèèjì.
Ọlọ́run bá fi ṣe lé kọ́ wá ju àwọn méjèèjì síbẹ̀.
Ọlọ́run bá fi ṣe ilé tó ju àwọn méjèèjì síbẹ̀.
Àwa tá à ń bẹ láyé níhìn.
Àwọn tá à ń bẹ láyé ní.
Fi wá sínú abẹ́ sàlámà rẹ̀.
Fi á sínú abẹ́ sàlámà rẹ Ọlọ́run.
Àwọn tí a ń bẹ lálùkìyàmà.
Gbogbo àwọn tá à ń bẹ lálùkìyàmà.
Bá jù wọ́n sínú agbo sàlámà rẹ̀.
Báwa jù wọ́n sínú agbo sàlámà rẹ Ọlọ́run.
Ọlá bí sàlámà ti tó.
Ọlá bí sàlámà ti tó lọ́dọ̀ rẹ̀.
Àpapọ̀ sí amẹ́ta.
Ká ṣe àmín mẹ́ta lápapọ̀.
آمين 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 يا الله.
Bí àwa dé òun.
Tó ìyàwó dé yìí.
Kábàá mọ̀ pé àwa tá a wà ní àṣírí tí èsì díẹ̀.
Ká mọ̀ pé àwa tá a wá ní àárín aṣẹ́ríire púpọ̀.
Tí èsì díẹ̀.
Tí èsì díẹ̀.
Ní wàá fẹ́ fi gbólóhùn yìí kájọ wí gbogbo wa.
Kájọ wí gbólóhùn àwọn bẹ́ẹ̀ fi lé wa lẹ́nu.
Lára Ṣíṣe gbogbo tí wọ́n ti ṣe fún wa lónìí.
Lára ṣíṣe gbogbo èyí tí wọ́n ti ṣe fún àwọn látàárọ̀.
Gbogbo wa sọ pé ní bisimilahi rahman rahim.
Bisimilayi.
الرحمن الرحيم.
Allahumma salli ala sayyidina Muhammadin.
اللهم صل على سيدنا محمد.
Wa ala ali sayyidina Muhammadin.
وعلى آل سيدنا محمد.
Alladhi ma wulida mithluhu fil wujudi.
الذي ما ولد مثله في الوجود.
Wa lam yulad mithluhu qattun.
ولم يولد مثله قط.
Amin.
آمين.
Allahumma.
اللهم.
Ij'al as-sihha.
اجعل صحة.
Khayra sahibin.
خير صاحب.
Li ajsadina.
لأجسادنا.
Was-sa'adata.
وسعادة.
Khayra rafiqin.
خير رفيق.
Liqulubina.
لقلوبنا.
Wal-farha.
والفرح.
Khayra nurin.
خير نور.
Li'uyunina.
لعيوننا.
والتوفيق الدائم.
والتوفيق الدائم.
في دروبنا.
في جنوبنا.
اللهم اجعل ما نشاء موافقا لما تشاء.
آمين.
وما نحن حتى نشاء.
آمين.
خلاف ما لا يشاء.
آمين.
لو جاهد العبد وشاء.
آمين.
ما كان إلا ما تشاء.
آمين.
فاتف بنا فيما تشاء.
آمين.
وما تشاءون.
آمين.
إلا أن يشاء الله.
آمين.
رب العالمين.
آمين.
آمين متى.
آمين آمين.
آمين يا الله.
بسم الله قل هو الله بسم الله إنا أعطيناك.
آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. آمين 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 يا الله.
Ó di mẹ́rin.
Ó di mẹ́rin.
Ẹlẹ́karùn-ún tó jópin.
Tó ẹlẹ́ẹ̀karùn-ún yìí ló pin.
Ẹlẹ́ẹ̀karùn-ún.
Ẹlẹ́ẹ̀karùn-ún tó jópin rẹ̀.
Gẹ́gẹ́ bí ìka ọwọ́ ìmí rẹ̀.
Tẹ́ bí ẹ̀dá Ọlọ́run àbọ́lọ́run náà lẹ́mọ̀ bí.
Gẹ́gẹ́ bí ìka.
Ìka ọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa.
Márùn márùn ló fi síbẹ̀ fún wa.
Márùn márùn ló fi síbẹ̀.
Ó ní ìtumọ̀.
Ó ní ìtumọ̀.
Nínú ìtumọ̀ rẹ̀ tó dára.
Nínú ìtumọ̀ rẹ̀ tó dáa.
Ó ní pé.
Òun ni pé.
Gbólóhùn mi yìí kọ́ jẹ́ márùn.
Kó jẹ́ márùn.
Náà ní gbólóhùn mi yìí.
Ní gbólóhùn àwọn yìí.
Tí ń béèrè.
Ń táwọn fẹ́ béèrè lọ́dọ̀.
Ẹlẹ́ẹ̀karùn náà.
Babalágége ẹlẹ́karùn náà.
Náà ni.
Òun náà rèé.
Ẹ ṣe ju àánú wò mí nínú ní gbogbo ẹ̀.
Ẹ.
Ó fẹ́ kẹ́ ẹ sínú àjú àánú wò
Wọ́n ní ẹ dákun Babalágége síjú àánú wò àwọn.
Níbi gbogbo ẹ̀.
Lórí gbogbo ẹ̀ ẹ ti gba mẹ́rin, wọ́n ti gba mẹ́rin àbí?
Wọ́n gbọ́.
Wọ́n ti gba mẹ́rin.
Bẹ́ẹ̀ ni ó ṣe àbá mi.
Ẹ̀hẹ́n, ẹyọ kan yẹn wá ní kẹ́ síjú àánú wò yìí. Lórí gbogbo ẹ̀.
Lórí gbogbo ẹ̀.
Ee, lórí gbogbo ẹ̀.
Lórí gbogbo ẹ̀ mo wí o.
Ee, ànàkùnmọ̀lá.
Ẹlẹ́ẹ̀karùn ni.
Ẹlẹ́karùn rèé.
Wíwọ̀ yìí tèmi náà wọ̀ yín lé ní.
Ẹ̀hẹ́n, wíwọ̀ yà yín táwọn wọ inú agbo mọ́ríkàsì lónìí.
Kì í ṣe àkọ́kọ́ tí ń wọ mọ́ríkàsì ni.
Àkọ́kọ́ kọ́lé lẹ́yìn náà ó táwọn ti wọ mọ́ríkàsì.
Àmọ́ wíwà mi tòní yìí.
Àmọ́ wíwà tòní.
Ó ní àpẹẹrẹ.
Ó lápẹẹrẹ ńlá.
Ó lápẹẹrẹ gidi.
Ó lápẹẹrẹ ńlá.
Ó lápẹẹrẹ gidi.
Ó lápẹẹrẹ o.
Kí n sọ ẹyọ kan àpẹẹrẹ náà kọ́ má bàa dá fura lẹ̀.
Ẹyọ kan àpẹẹrẹ náà kó má da fura lẹ̀.
Lọ́dọ̀ gbogbo àwọn yẹn tí a máa ń fura.
Lọ́dọ̀ gbogbo àwọn tó máa ń fura ní fura kí fura.
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀, kí ni jọ́
Kí ni jẹ́ bẹ́ẹ̀, kí ni jẹ́ pálápẹ̀rẹ̀ pálápẹ̀rẹ̀.
Yóò máa bí rẹ̀, yóò máa bí rẹ̀.
Tí yóò máa sọ kótókótó.
Ó sì máa ronú síbòmí.
Ó sì máa ronú síbòmí.
Àpẹẹrẹ tó ní ni pé.
Àpẹẹrẹ tó ní ni pé.
Ẹ̀jẹ̀ ọ̀kan nínú ẹ̀kẹ́ Ọlọ́run mi tó bùn mi.
Ẹ̀jẹ̀ Ọlọ́run.
Ìkan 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 ìkan.
Nǹkan Ọlọ́run.
Ẹyọ kan.
Ẹyọ kan.
Nínú àwọn.
Nínú àwọn.
Ìkẹ́ Ọlọ́run.
Ìkẹ́ Ọlọ́run.
Tó bùn mi.
Tí Ọlọ́run bùn àwọn.
Tọmọ náà ń jẹ́.
Tọmọ náà ń jẹ́.
Muhammadu Murtado.
Muhammadu Murtada.
Imam.
Imam.
Ọ̀dà kó súnmọ́ yìí báyìí kọ́ ọmọ kó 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 dìde bí ọba wà wọn.
Murtada súnmọ́ yà yín o.
Òun náà ni.
Abẹ́rẹ́ fún.
Ohun yìí.
Òun rèé o, Murtada ni.
Ìlọ́fà wíwá yín mi tòní.
Ló fa wíwá yìí àwọn tòní.
Ni mo fi lọ́ọ́ lápẹ̀rẹ̀.
Làwọn fi ní ó lápẹ̀rẹ̀.
Ìyẹn lè máa ro pé ní kí ni ìtumọ̀ ọlápẹ̀rẹ̀ òun.
Táwọn ẹlòmíràn máa wá rò pé kí ni ìtumọ̀ ó lápẹ̀rẹ̀ táwọn wá.
Ó lè falà sí báyìí pẹ̀lú. Ó lè falà sí.
Ó lè falà sí pàápàá.
Kọ́ máa rò ó.
Tí ó máa rò kúrò.
Bẹ́ẹ̀ sì ni ó yẹ kí n sọ ni náà ló fi yẹ kí n sọ.
Tó jẹ́ káwọn sọ náà nìyẹn o.
Ohun yìí ni mo tún rí rẹ̀ wá yìí.
Ohun yìí o. Allahu Akbar. Táwọn torí ẹ̀ wá yìí.
Owó gbogbo ohun tí wọ́n ná sí tí wọ́n ná lé lérí.
Àwọn gbogbo tí àwọn bàbá ń ná lé lórí.
Ìjọba ti wọlé kéwú.
Ìjọba ti wọlé kéwú.
Láì kò béèrè ₦1 lọ́wọ́ mi.
Láì kò béèrè kọ́bọ̀ kan lọ́wọ́ àwọn.
Kò béèrè ₦1 kan.
Wọ́n á béèrè ₦1 lọ́wọ́ àwọn.
Wọn ò fijọ́ kan béèrè pé.
Ìmáàmù ẹ̀ránṣẹ́ sí wa.
Ẹ fún wa lérí níta tẹ̀lé.
Lórí ọmọ tá à ń tọ́ lọ́wọ́ ẹ fún wa ní nǹkan báyìí báyìí.
Iye báyìí.
Iye báyìí gbogbo àwọn yòókù rẹ̀ iye báyìí ni wọ́n ń dá o.
Wọ́n sì mọ̀ pé.
Wọ́n sì mọ̀ pé.
Bọ́lá ti fòun bùnmi yìí.
Bọ́lá ti fi òun Murtada bùn àwọn yìí.
Kí tí nẹ́sì náà Ọlọ́run fi bùnmi.
Ní táwọn nẹ́sì náà Ọlọ́run fi bà wọn.
Wọ́n mọ̀.
Wọ́n mọ̀ bàbá mọ̀. Bàbá Lágége mọ̀.
Àmọ́ àwọn ò ṣe bẹ́ẹ̀.
Àmọ́ bàbá Lágége ò ṣe bẹ́ẹ̀.
Látìgbà náà dì sí.
Látìgbà náà dì sí.
Ẹ rí i pé orí tó.
Ṣé ẹ rí i pé orí ńlá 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 ni ó sì lápẹ̀rẹ̀.
Tí ò lóǹkà.
Kọ́ orí tí ò lóǹkà ni.
Kò lóǹkà.
Kò lóǹkà.
Kò tó lóǹkà, kò tó lóǹkà.
Kò lóǹkà, kò lóǹkà.
Eléyìí.
Torí eléyìí.
Náà lọ́jọ́ lẹ́ẹ̀karùn-ún béèrè mi.
Òun lè karùn-ún ìbéèrè àwọn.
Gbogbo tí wọn lẹ́ni ẹ̀yin ẹni Ọlọ́run dá fún mi lóyè lówó yìí.
Gbogbo ntí ẹnikẹ́ni ẹni Ọlọ́run ó dá bá wọn lówó yìí.
Ẹ wá dá kẹ̀tíkẹ̀tí báyìí.
Táwọn fi ṣe ìkùnà àlejò ẹ̀yin àgbàlagbà ẹ̀yin ẹni Ọlọ́run.
Ah, inú mi dùn ọgbọ àyà.
Inú àwọn dùn ó bu háyà.
Ó tẹ́ mi lọ́rùn.
Ó tẹ́ àwọn lọ́rùn.
Á wù mí gan.
Ó wù àwọn gan.
Ẹ ṣe tó dùn mọ́ mi púpọ̀.
Kódà gbogbo jàmá pàápàá ṣe ń tó dùn máa púpọ̀.
Gẹ́gẹ́ bá ti ṣe tó dùn mọ́ bòrírò ní.
Gẹ́gẹ́ bá a ti ṣe ń tó dùn mọ́ mùdírù tí mùdírù pa àṣẹ fún wa tá a sì tẹ̀ láṣẹ náà.
Bẹ́ẹ̀ ló dùn mọ́ mi náà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ló dùn bàbá wa àgbà nílọrin.
Látòkè délẹ̀.
Látòkè délẹ̀.
Tí wọ́n fẹ́ ń bẹ̀.
Ní táwọn àǹfẹ̀ ń bẹ̀.
Mo fẹ́ kẹ́ ẹ bá ń tọrọ kọ́lọ́run bá ń bùn lálùbáríkà ni.
Àmín. Bàbá ní àwọn fẹ́ tọrọ dọ̀ yín bàbá wa àgbà kẹ́ ẹ bá àwọn sọ pé Murtada Imam Ọlọ́run kó bùn lálùbáríkà.
Àti àwọn yòókù ẹ̀ tọ́lọ́.
Àtàwọn ẹgbẹ́ àtàwọn yòókù àtàwọn táwọn tún jọ ń gba sàádà lónìí táwọn wáyìí.
Báyìí nísìn. Báyìí nísìn. Báyìí nísìn. Ẹjọ́ ń gbà báyìí. Ṣáádà lọ́wọ́ báyìí.
Ee, àwọn gba sàádà lọ́wọ́ báyìí.
Láti gbàtà ti bẹ̀rẹ̀.
Láti gbàtà ti bẹ̀rẹ̀.
Òṣùbù Sheikh.
Òṣùbù Sheikh.
Táwa ń bẹ̀ yìí.
Láti táwa ń bẹ̀ yìí.
Tí ó fi di pé tí sáà yóò dópin.
Tí sáà yóò fi dópin.
Ọba ṣe gbogbo wọn lálẹ́ àlùbáríkà.
Ó ṣe gbogbo wọn lọ́mọ alálùbáríkà.
Àmín.
Àlùbáríkà sínú máa wọn.
Kó bá àlùbáríkà sínú mímọ́ wọn.
Àmín.
Ṣé wọ́n rí lò.
Kọ́lọ́mù jẹ́ kí gbogbo wọn rí lò.
Àmín.
Àmẹ́ta.
N táwọn tọrọ lọ́dọ̀ bàbá nù. Àmín mẹ́ta mẹ́ta.
Àmín. Àmín.
Àmín ya Allah.
Ya Allah.
Gbogbo owó ọ̀hún.
Gbogbo owó ọ̀hún.
Mo ti gbà á.
Ah, Allahu Akbar. Alhamdulilayi. Bàbá làwọn ti gbà á.
Mo ti gba gbogbo owó náà.
Àwọn ti gbà á.
Èmi náà wàá mú díẹ̀ kan lọ́wọ́ pẹ̀lú nígbà tó wù mí bẹ́ẹ̀.
Àwọn náà wàá mú díẹ̀ kan lọ́wọ́ tó wù àwọn bẹ́ẹ̀.
Láti pé mi yóò fi kalẹ̀.
Láti pé àwọn ó fi kalẹ̀.
Fún iṣẹ́ ribiribi tí wọ́n ṣe yìí.
Fún iṣẹ́ ribiribi ńláńlá tí bàbá ń ṣe nínú ọgbà lọ́wọ́lọ́wọ́.
Wọ́n lè bá mi tọrọ fún mi kọ́ lọ́wọ́ bùn
Kí wọ́n lè tọrọ fún Murtada pé kọ́lọ́wọ́ bùn lálùbáríkà.
Bákan náà.
Bákan náà.
Kí wọ́n tún bá mi torí Ọlọ́run bá ń sa fún.
Orí Ọlọ́run bá wọn sà fún.
Bá ń ṣe sa fún.
Bá wọn ṣa ìṣà fún.
Gbogbo tí ń bẹ wájú ẹ̀ tí wọ́n sọ fún wa yìí.
Gbogbo tí wọ́n bẹ wájú ẹ̀ tí wọ́n sọ fún wa yìí.
Kọ́lọ́run sì ti ṣe é lọ́nà tí Márkàsì ti gbé jòkó tó ti jókòó pínpín.
Ọlọ́run sì ti ṣe é tí Márkàsì ti gbé kalẹ̀ tó ti gbé jòkó dáadáa báyìí.
Lẹ́yìn àti lògì sí ayé rẹ̀.
Bẹ́ẹ̀ tí ń lo gbèsè ayé rẹ̀.
Pẹ̀lú mọ̀.
Pẹ̀lú mọ̀.
Tí fi wá dépò.
Tí fi wá dépò.
Alhamdulilayi.
Alhamdulilayi.
Wọ́n kà ọ́ pọ̀.
Wọ́n kà ó pọ̀, bàbá kà ó pọ̀.
Wọ́n kà ọ́ pọ̀.
Wọ́n mọ̀ kà ó pọ̀.
Kí ni ọ kí ló wá yóò wá wà múnásábà fún un?
Kí ni ó wá ṣe déédéé fún ọmọ táwọn Nínú tí wọ́n kà yìí.
Nínú tí wọ́n kà yìí. Àwọn ni kí wọ́n bá mi ṣẹ̀ṣà fún un.
Àwọn ni kí wọ́n bá wọn ṣẹ̀ṣà fún o.
Ní ẹ bá ti ṣẹ̀ṣà fún un.
Ẹ bá ti ṣẹ̀ṣà fún un.
Ìpè náà lọ́kàn.
Iná ló kàn fún ẹ.
Láti sìn yìí lọ.
Láti sìn lọ.
Kọ́yá kọ́ máa bá lọ.
Allahu akbar.
Àwọn ẹ̀yin lẹ́nu ọmọ o, kó máa bá lọ.
Allahu akbar. Alhamdulillah.
Àwọn ọlọ́run bẹ́ bàbá.
Ó ti jáde báwọn.
Ó ti jáde mẹ́rin àkọ́kọ́, ó ti jáde mẹ́ta, ó tún parí yìí, gbogbo bó ti wá parí yìí náà, ètò wa kàn.
Náà ni ẹ túṣe fún.
Ẹ̀yin ni kẹ́ ẹ tún náwó ẹ̀ sí o.
Ẹ náwó ẹ̀ sí.
Ẹ̀yin ẹ̀ náwó ẹ̀ sí o.
Ẹ dákun.
Lágbára Ọlọ́run yóò sì tẹ̀lé.
Láti sìn yẹn ṣẹ́jú yìí náà.
Láti sin bẹ́ẹ̀ tí ń wí yìí náà.
Láti sìn yìí.
Láti sin sin.
Ó sì ti jọyìn láyìn ọ̀hún náà nù.
Ó ti jọyìn láì náà nù.
Ó ti kó síbi ojú ọ̀nà náà.
Ó ti kó sójú ọ̀nà tẹ́ wí náà.
Ọlọ́run jẹ́ kẹ́ ẹ rí kọ́yé kọ́yé kọ́ jáde bíi báyìí náà.
Ọlọ́run dákun kó jẹ́ kẹ́ ẹ rí iye kẹ́ ẹ rí kó jáde ní àyín lálàáfíà.
Àmín.
Pẹ̀lú eléyìí náà.
Náà ni àwọn tọrọ mi nù.
Gbogbo àwọn tọrọ àwọn nù.
Tèmi náà wà ní mo lọ́wọ́ yìí.
Bàbá Ìlọrin, bàbá wa àgbà, Ìmáàmù Jamiu àgbà Ìlọrin, wọ́n ní táwọn mú lọ́wọ́ rèé.
Náà ni.
Náà rèé o.
Ó kéré púpọ̀.
Ó kéré gan.
Ó kéré gangan.
Ó kéré gangan gangan ni o.
Ó kéré gangan.
Ó kéré púpọ̀.
Half of a million naira.
Ìlàjì mílíọ̀nù 1 náírà.
Allahu akbar.
Bàbá Ìmáàmù ló kéré.
Ẹ wá dakọ̀ mọ́ yìí o. Máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Ah, mò ń gbọ́ bẹ́ẹ̀ tí ń wí.
Tí wọ́n bá ebi ìran ebi ìran ẹ̀bọ̀n ọ̀rọ̀ bá mi rán sí mo wí ni. Wá dakọ̀ mọ́ yìí o.
Bàbá wa àgbà Ìlọrin wọ́n ní kí n dàápọ̀ mọ́ yìí o.
Eléyìí tí gbogbo ẹ̀yin olórí yín dájọ́ fún mi.
Èyí tí gbogbo àwọn olóríire ńláńlá tí wọ́n dájọ́ báwọn yìí.
Kílẹ̀ yìí náà kún.
Kélé yìí ó kún.
Kó máa lọ sí.
Kó máa lọ sí Àpò.
Àpò. Al-Markazul Umm.
Allah Al-Markazul Umm.
Allahu akbar. Allahu akbar.
Bí Agége.
Allahu akbar.
Báwọn ti fẹ́ nu o.
Bẹ́lẹ̀ yóò ti jẹ́nu.
Bẹ́ẹ̀ yìí ti jẹ́nu o.
Bẹ́lẹ̀ yóò ti jẹ́nu.
Bó ti jẹ́nu.
Ẹlẹ́kejì rẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì ẹlẹ́ẹ̀kejì rẹ̀.
Eléyìí náà.
Eléyìí náà.
200,000 naira péré.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
100,000 péré mọ̀ lélẹ́yìí.
200,000 naira péré.
200,000 naira péré.
Náà ni.
Náà lélẹ́yìí.
Mo fẹ́.
Àwọn fẹ́.
Kí wọ́n dákun.
Kó dákun.
Kí wọ́n máa lọ sí, kí wọ́n máa lọ sí inú àpò àgbúrò àpò wọn.
Kó lọ sínú àpò tí bàbá ládàáyẹn Ládàáyẹn rí ni o, kán dákun.
Kádàká sàtà. Àwọn àbẹ̀rẹ̀ mi mara.
Àwọn abẹ́rẹ́ àwọn rèé o.
Àwọn bẹ̀yẹ dákun ẹ bá ń gbà.
Wọn làwọn bẹ̀ yẹn dákun ẹ bá wọn gbà á.
Àfa mi ni mo sì rẹ, ó sì dùn mọ́ mi púpọ̀. Ẹni tí mo fi rẹ olóko bàbá tí wọ́n torí ẹ̀, tí wọ́n torí ẹ̀ sọ mi lóko tí ń jẹ́ nu. Ẹni tí wọ́n torí ẹ̀ sọ mi lóko tí ń jẹ́ bàbá tó bí òun ni wọ́n torí ẹ̀ sọ.
Allahu akbar.
Wọ́n lẹ́ni tí wọ́n torí ẹ̀ sọ àwọn olóko tí àwọn ń jẹ́nu ni ní bàbá wa Ustaz wa Mùlánà Sheikh Bashar Al-Arbaji.
Alárùbájì.
Al-Arbaji.
Torí náà ńkọ́?
Wọ́n ní torí náà ńkọ́?
Bàbá mi náà lè mọ máa ń jẹ́.
Bàbá àwọn náà làwọn ránṣẹ́ ni kí wọ́n sì gbà bẹ́ẹ̀ ló ti dùn máwọn nù ni. Wọ́n bàbá wa jánásí àgbà dókítọ̀rù wọ́n ní márààrún náà nù ni síwájú bàbá Lágége kó sì máa rí bẹ́ẹ̀ ó sì déédéé wákàtí márààrún. Wọ́n ló ti parí náà nù ni.
Àwọn tó bá bàbá wa Ìmáàmù Jamiu àgbà wa, àwọn náà fẹ́ dá sí bàbá wa Jánẹ́sí àgbà yányán ₦20,000.
Allahu akbar.
Ẹ̀hẹ́n, òun rèé. Naam, naam, naam.
100,000 àbáwá Murtada Yusuf ọlọ́pẹ́ wa 100,000. Bàbá wa àgbà, bàbá wa adájọ́ àgbà táfẹ́yìntì Alukurani márùn-ún lódindi kó lọ ọ̀dọ̀ àwọn fi kí wọn bàbá wa ìmáàmù Jamiu àgbà lẹ́yìn kí bàbá Mùdírù báwọn gbà á ká fi sí ààyè tán bá máa fi sí lọ́dọ̀ wọn lódindi fún bàbá Lágége. Ẹlẹ́ẹ̀kejì, bàbá Lágbàjì, wọ́n fún ní Kùránì kan. Dáúdà Alfanla wọ́n làwọn fún lẹ́yọ̀ kan. Bàbá wa pa Abubakar, ẹlẹ́yọ̀ kan tó kù bàbá wa ṣe Suleiman, ó jẹ́ mẹ́sàn-án, ó ti parí. Táǹtọ̀ lọ́dọ̀ wọn nu tó ẹ kúlẹ̀ bàbá. Bàbá wa àgbà ní naam.
Ẹ̀yìn àti jókòó pẹ́.
Àwọn bàbá wa àgbà ní àtijọ́ kò ti pẹ́.
Àwọn ọmọ tí wọ́n sì gba ṣáádà wọ́n pọ̀.
Àwọn ọmọ tó ti fẹ́ gbàwé ẹ̀rí pọ̀.
A kí bàbá wa ìmáàmù púpọ̀.
Akí bàbá wa àgbà ìmáàmù púpọ̀.
Kọ́lọ́n kó jẹ́ ká rí wọn pẹ́.
Ọlọ́run dákun jẹ́ á rí wọn pẹ́.
Àmín.
Ẹ̀yìn àwọn ní bàlágà nkankan.
Àwọn oníbàlágà.
Àsàlátù tá ń ṣe fún Ànábì.
Wọ́n ní àsàlátù tá à ń ṣe bá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Sọ̀látù kan wà tá a ṣe.
Wọ́n ní àsàlátù kan wà tá a ṣe.
Sáà máa gbé Allahumma salli ala Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim fil alamina innaka hamidum majid.
Allah bẹ́ẹ̀ni. Anakumala.
Àsàlátù yẹn
Wọ́n ní àsàlátù Ibrahimiya yẹn.
Tẹ̀síbíù maklubu ni.
Tẹ̀síbí màkìlúbù ni o.
Ní sì torí pé ànábì tá ń tọrọ àdúrà
Àní Muhammad àtọ̀rọ̀ àsàlátù fún yìí.
Òun ni sayyidu waladi Adam.
Allah, òun ni aṣíwájú gbogbo àrọ́mọdọ́mọ Ádámà.
Tó wá tí Ibrahim jẹ́ ìkànnù ọmọ Ádámà.
Tí ànábì Ibrahim jẹ́ kanú ọmọ Ádámà.
Nígbà tá a ní kama sallaita ala Ibrahim, gẹ́gẹ́ bó ti ṣàṣàlátù fún ànábì Ibrahim.
Gẹ́gẹ́ bó ti ṣe àsàlátù fún ànábì Ibrahim.
Àwọn ẹgbẹ́ tẹ̀síbíù maklubu ni.
Ẹgbẹ́ tẹ̀síbí màkìlúbù nù ni.
So èyí gbogbo èyí tí wọ́n sọ yìí.
Gbogbo èyí tí bàbá wa ìmáàmù àgbà yẹn sọ yìí.
Makilubu ni o.
Màkìlúbù ni o.
Á dá padà sọ́dọ̀ wọn.
Á dá padà sọ́dọ̀ wọn, àwọn olólórí wa o.
Àwọn olórí wa.
Àwọn olólórí wa o.
Ṣé gbogbo owó tẹ́ sọ yìí.
Gbogbo ń tẹ́ sọ yìí.
Ó pọ̀.
Ó pọ̀.
Wàláhì làbí mo pọ̀.
Bàbá wa Lágége ni ó pọ̀.
Àdúrà yín wá pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Àdúrà tẹ́ wá ṣe fáwọn àti ti bàbá àti ti bẹ́gàsì wọ́n ló pọ̀ ju gbogbo tákàdá wọn yìí lọ.
Torí tọlọ́hun.
Torí tọlọ́hun.
Mi ò dá padà fún yín.
Àwọn ò dá padà fún yín o.
Mi ò tiẹ̀ tó dá padà.
Bàbá Lágége làwọn ò tiẹ̀ tó bẹ̀ kẹ́ tọrọ nǹkan kan wá dá padà.
Àmọ́ mò ń bẹ̀ wọ́n ni.
Àmọ́ àwọn tún bẹ̀bẹ̀ ni.
Ṣé rí gbogbo àwọn jàmọ́ tí wọ́n wà.
Ṣé rí gbogbo àwọn jàmọ́ tí wọ́n wà yìí.
Òbí kọ̀ọ̀kan.
Òbí kọ̀ọ̀kan.
Oríire tí wọ́n ó ṣe lénìí.
Oríire tí wọ́n ṣe lónìí tí wọ́n kọ́nú tàn àwọn ọmọ wọn lónìí o.
Àtàwọn ọmọ tó ń gba ṣàhádà.
Àti gbogbo àwọn ọmọ tí wọ́n gba ṣàhádà.
Wípé ẹ wà ń bí.
Wípé bàbá wa ìmáàmù àgbà nílọrin wà níhìn.
Ẹ sì ṣàdúrà fún wọn.
Ẹ sì ṣàdúrà fún gbogbo àwọn.
Kádùá òun lè gbà.
Kí àdúrà yẹn lè gbà.
Faqaddimu bayna yaday najwakum sadaqa.
Allah àyà Kùránì mọ̀ ni. Bàbá ti gbọ́ àyà mọ̀.
Bá mi tú.
Bàbá wa Lágége wọ́n ka àyà Kùránì, wọ́n ní gbogbo àdúrà tí èèyàn bá ṣe kí èèyàn ó fi nǹkan kan tì síwájú tí yóò máa jẹ́ sàrà fẹ́ni tó ṣàdúrà fún yẹn pẹ̀lú ìfẹ́.
Ó fi kọ́ wa látara ní
Ó fi kọ́ wa látara ní Muhammad ni.
So bẹ́ẹ̀ ṣe wá wà ń bí.
Bàbá wa níbẹ̀ ṣe wá wà ń bí ilé ní. Tọ́ àwa kíra wa kú oríire ni.
Kí làwọn ọmọ tó fẹ́ jáde.
Kí làwọn ọmọ tó fẹ́ jáde.
Àtàwọn òbí wọn.
Àtàwọn òbí wọn.
Kí ni ìdùnnú wọn wípé ẹ wà ń bí.
Kí ni ìdùnnú wọn tó tún ju ẹ wà ń bí yìí lọ? Ẹ wá dé àyín, ẹ tún wá ń dáwó lẹ̀ fún wa.
Rárá rárá. Tó bá dijọ́ mi.
Ó bá dijọ́ mi.
Tẹ bá wá tẹ bá dà á lẹ̀.
Tẹ bá wá tẹ bá dà á lẹ̀. Kódà bí wọ́n bá rán mi, èmi á gbà lọ́wọ́ yín bàbá.
Ọ̀wù. A lè gbà.
A lè túgbà ní iná tí ni o. A sì lè.
A lè sọ pé kí wọ́n fi ṣàdúrà fún wa sí.
Bàbá ní ó tún bá tún dijọ́ mi náà, a lè gbà á, a lè tún ní ó da ẹ̀fì ṣàdúrà fún wa. Àmọ́ lónìí.
Lénìí.
Lénìí àwọn ń tọrọ lọ́dọ̀ yín.
Torí gbogbo àwọn ọmọ yìí.
Torí gbogbo àwọn ọmọ wọn yìí.
Àtàwọn òbí wọn.
Àtàwọn òbí wọn. Wọ́n ti ṣoríire.
Ti ṣoríire.
Wọ́n ti ṣoríire wíwá yín.
Kí wọ́n wá ṣoríire ọ̀hún jálẹ̀.
Kí wọ́n wá ṣoríire ọ̀hún jálẹ̀.
Òun ni.
Òun ni kẹ́ dákun làwọn bẹ̀bẹ̀ sí. Ọjọ́ ti lọ, bàbá sì ti gbà á bẹ́ẹ̀ ti wíwùn, bàbá ìmáàmù ti gbà bẹ́ẹ̀ ti wíwùn. Ẹ wo ẹ bá wa kíní tá a wí. Bàbá, mo fẹ́ da eléyìí sínú àpótí yẹn padà àbí?
Bàbá wo?
Ẹ̀yin náà ní bèrè lọ́wọ́ ìgbé kádà náà àpótí àbí kan fi ṣe tọ́lọ́run tán láwọn fi ṣe. Ee ẹ̀hẹ́n, ìdáhùn fún àwọn fún wọn yẹn ká jọ̀ nítorí Ọlọ́run ká má kọ̀ wọ́n. Àwọn náà Ó parí.
Ẹni sùn. Ìyẹn tí mo wí yé mi o.
Ẹni táwọn bàbá alágége ní táwọn wí yá wọn o.
Bí wọn ò ti ní kọ èyí tí wọ́n dá.
Bí wọn ẹ tí wọn ti ní kọ èyí tí àwọn jàmáà dá.
Tí wọ́n ó gbà.
Tí wọ́n gbà èní.
Láàní gba èyí tí wọ́n bá. Wọ́n máa di pé ọ̀fí tàbádùlù.
Kó máa di pé ajájọ fi pààrọ̀ láàrin ara wa. Ẹ mú kan wá, ẹ jẹ́ ká fún yín ní kẹ̀kẹ́ náà mú mi wá. Bàbá alágége ló sọ̀rọ̀, bàbá ìmọ̀mù. Èmi ń rọ́ wá sí ni o.
Ẹ dákun tó rọ
Wọ́n ní kẹ́ ẹ dákun.
Bó ti rí nìyẹn.
Ìsẹ̀yìdú, bàbá ti ní ìsẹ̀yìdú o.
Ahlan bikum.
Dúró dúró.
Ọ̀ya kí ni?
Ahlan bikum.
Dúró, àbá àwọn ní ẹ ṣe sùúrù. Onílò ní jẹ́.
Líríjàlín. Líríjàlín yakhadimuna lẹ́lìmá.
Fi kulli jihad. Markazi ufudi karuhi.
Markazi ufudi.